Tó àtúntì dé bá a ti dé. Ọpẹ́ púpọ̀ ò lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè Èdùmàrè. Ọlọ́run tó ní àmọ́ bẹ, tó ní kí bẹbẹ ó mọ̀ bẹ, tó ní kẹ́ ẹ mọ̀ bá wa bẹ́ẹ̀, káwa náà mọ̀ rí yín bẹ́ẹ̀. Tó ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóòtú ètò yìí, Ṣẹ́gun Láìsí, mo kí ọ dáadáa. Mi gbọ́dọ̀ gbàgbé bákan náà ilé agodo tá a ti ń bọ́ lọ́wọ́lọ́wọ́, Clock Africa Network. Ẹ ṣé tẹ́ ẹ gbà wá lálejò. A gbọ́dọ̀ gbàgbé yín, ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń fẹ́ wa, tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣaláì mọ̀ tẹ́tí gbọ́ wa. Ṣèyí ó ṣe gan ni. Fisco gbogbo US, ẹ ṣe gan ni. Niginigi Pizzi, ọmọ mi Bẹ̀ǹsó Bẹ̀ǹsí alájá, ẹ ṣe gan ni. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a lè dárúkọ yín tán. Ẹ ṣé gan ni, adúpẹ́ tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń fẹ́ wa. Tó mò ń kí yín káàbọ̀, ìpẹ́ ẹ̀ tún káàbọ̀ sórí ètò Bẹ́bẹ́ Extra, ìyẹn lọ́jọ́ ajé ètò ní Monday. Ẹ jẹ́ ń kí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ọ̀rẹ́ mi, àwọn èèyàn mi dáadáa, ìpè kíni ẹ kú ọdún iléyá tẹ́ ẹ ṣe tó kọjá, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀. Tó ìǹtí rẹ̀ràn léyà mi o, ẹ̀yin aláàjì mi, alájà mi, Mujibu, ẹran dùn mí dà. Mo dẹ̀ tún kí gbogbo wa káàbọ̀ sínú oṣù tuntun. Mo gbà ládùúrà yìí pé oṣù tuntun tá a torí wọ̀ yìí yóò san wá síre, yóò san wá sàlàáfíà, yóò san wá sọmọ, yóò san wá sí àìkú baálé ọ̀rọ̀. Ẹ̀yin wá gbọ́dọ̀ gbàgbé àti mọ́ jẹ́wọ́ ara mi fún yín ìpè mi gangan náà òkúta sọ́lò ọkùnrin kí ni ọkùnrin ogun. Yébà MC Tobi, ìyẹn tẹ́ ẹ bá fẹ́ pè mí lójú agbo. Adéayọ̀ Olúwatóbilọ́ba Moses lórúkọ bàbá, lórúkọ tí wọ́n sọ mí lọ́jọ́ súnà mi. Àjọmọ́ tù náà ni, àjọmọ́ tù palẹ̀, àjọmọ́ tù ṣì désàlẹ̀ kòkò. Bó tiẹ̀ jẹ́ pé ní lónírèfè lẹ́lẹ́rẹ́fè náà mo mú wá fún yín. Ìyẹn àwọn ìròyìn lọ́jọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan bó ṣe lọ lópin ọ̀sẹ̀. Tó kí n tó wá mọ́ lọ sínú agbami ètò ìròyìn ńkọ́. Àwọn tó wà mí délé agodo tí mo sì jókòó nú ọkọ̀ wọn tí AC rẹ̀ ń ké yanyanyan, tí ìwakọ̀ wọn náà sì kíni tó ṣe kíni tó wúni lórí, tínú mi dùn tọkàn mi sì balẹ̀. CLA Logistics, àwọn náà ni mò ń ké pè, àwọn náà ni mò ń sọ. Tẹ́ ẹ bá fẹ́ rìnrìn àjò bó tilẹ̀ wò ó kéré mọ́, láàrin ìgboro Ìbàdàn ni, nígboro Èkó ni, níbikíbi ní ìpínlẹ̀ tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ké pe CLA Logistics. Àwọn ní nọ́mbà 1 tẹ́ ẹ lè bá dòwò pọ̀ tán lè gbé yín lọ síbikíbi tẹ́ ẹ bá fẹ́ lọ, tó wo wọn ò sì gàjà rárá rárá, pẹ̀lú ìgbádùn tó ṣe kí ni tó 100%. Ìròyìn àkọ́kọ́ tí màá máa mú wá ló ń sọ pé ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ajé, ẹ̀ẹ́dẹ̀ ṣe kíni, Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ kó gbé ọkàn mọ́ gún yín ní kẹ́sẹ́ ní kẹ́sẹ́. Ìròyìn wo nìyẹn? Ìròyìn yìí ló ń wá lọ́wọ́ àwọn tí wọ́n ṣe kíni, lọ́wọ́ àwọn tí wọ́n rán lọ sílùú èbó láti lọ kàwé, ìyẹn lórí ti scholarship látọwọ́ NDDC. Tó ọmọbìnrin kan tó jẹ́ ara àwọn tí ó jẹ́ scholarship látọwọ́ NDDC, ìyẹn Zachariah Awele, ó ló fò fáyọ̀ lọ́dún 2019 nígbà tí wọ́n kéde orúkọ ẹ̀ ipò wà lára àwọn tí wọ́n rán ní scholarship látọwọ́ NDDC láti lọ study labroad, ìyẹn ní UK. Níṣẹ́ ló fò fáyọ̀ tínú rẹ̀ ń dùn. Because why? Lálàkọ́kọ́, ₦500,000 ó dúró digbí láti ṣètò ìrìnnà rẹ̀ lọ sílùú sókè òkun láti lọ kàwé. Lẹ́lẹ́kejì ńkọ́, $30,000, ìyẹn ẹgbẹ̀rún dọ́là, ó ti wà nípamọ́ náà láti ṣe kíni, láti rí i dájú láti sanwó gbogbo ìgbélùú àti ìkàwé rẹ̀, ìyẹn school fees and other expenses. Ìyẹn ń lọ bí ₦11.6 million. Ṣùgbọ́n ọmọbìnrin ló ti wá pariwo ta, ló ti kígbe, ìyẹn tó ń iṣẹ́ nílùú Àbújá tẹ́lẹ̀ kó tó di pọ́n sọ pé kó wá lọ fún scholarship ní abroad ní UK. Òun ló ti wá fohùn síta báyìí. Ó ní pé látìgbà yẹn o tí wọ́n ti sọ pé òun jẹ kíni, òun jẹ scholarship, ó níṣe lòun ní láti gbé àwọn nǹkan kan tà lẹ́yìn ìgbà tóun dúró fún bí oṣù 4 tóun ò rí 500,000 tóun ò fi rìnrìn àjò lọ sí òkè òkun bí NDDC wọ́n ṣe pinnu fún pé wọ́n ṣe fóun. Ó nítorí náà wá ń kọ́ òun ta àwọn nǹkan mèremère tóun ní láti fi rìnrìn àjò yìí. Ó ní lẹ́yìn oṣù bíi 4 sí 8 òun náà ṣẹ̀ wá san ₦500,000 tí wọ́n ń sọ yẹn. Ó nígbà tóun débẹ̀ náà ń kọ́, ó ní kódà gbogbo scholarship yẹn, ó ní wọ́n san nǹkan kan, wọ́n fi nǹkan kan ránṣẹ́ o. Ó ní wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ ló ní jàǹtìrẹrẹ táwọn wà níbẹ̀ tí wọ́n wá ń sun kíni, tí wọ́n ń sun ibùdó kọ̀ kiri nílùú abroad níyẹn ní UK. Bó ti ń lọ nìyẹn. Wọ́n ní pé ẹ jẹ́ kẹ́rì ọkàn mọ́ jẹ́ yín ẹ̀ẹ́dẹ̀jọ́ nítorí Ọlọ́run. Ó tó káwọn kan dákú nígbà tó bá ń béèrè bó ṣe jẹ́ lọ́wọ́ wọn. Ìròyìn eléyìí ló ń sọ pé kò sẹ́lẹ́gbẹ́, kò sí nǹkan tó jọ ẹ túnú, ẹ lè gbéná wojú ẹkùn, ẹ̀yin wo wọ́n tó bẹ́ẹ̀ tó. Ta ló ń fọ̀rọ̀ ìlédè? Ẹni tó ti fìgbà kan jẹ́ Secretary to the Government of the Federation, ìyẹn Babachir Lawal, òun ló ti fohùn léde tó ti ní pé kò sẹ́nikẹ́ni o, kò sẹ́ni náà tó ṣe kíni tó lè gbéná wojú ẹkùn àbí tó lè ṣe kíni tó lè dá erin tó ń lọ yìí tó lè dá dúró. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Babachir Lawal ló ti ní pé kò sẹ́nikẹ́ni tó lè gbéná wojú All Progressive Congress, pé kò sẹ́nikẹ́ni nínú ẹgbẹ́ All Progressive Congress tó lè gbéná wojú Tinubu, ìyẹn tó bá gbégbá ìbò fún ọdún 2023, ìgbà ìbò ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pé kò sí nǹkan tó burú ń bẹ̀ o. Ó ní torí náà kẹ̀dẹ̀rẹ́ nínú ẹgbẹ́ òṣèlú All Progressive Congress, ó ní kò sẹ́nì kankan tó lè tako Tinubu tó bá gbégbá ìbò ní ọdún 2023. So ìròyìn ẹlẹ́ ló ń jẹ́ pé tó o bá lówó tó àwa làwa lówó, àwa làwa bówó ńlé, olówó ṣe ń gbogbo tán, kò kan ayé. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Látàrí wípé ìjọba àpapọ̀ pẹ̀lú gbogbo bọ́n ṣe sọ wípé kò gbọ́dọ̀ sí pápákọ̀ òfurufú kankan tí ó ṣiṣẹ́ lọ láti ìlú kan dé ìkejì.
Wọ́n níṣẹ́ wá rí àwọn tó jẹ́ bíi charter airline, ìyẹn tó jẹ́ pé àwọn aládàáni, wọ́n náwọn kan ti ń ṣiṣẹ́ o, tó sì ń gbé àwọn ènìyàn tó bá lówó yẹn lọ́wọ́, tó ń gbé wọn lọ sí ìlú míì láti ìlú Nàìjíríà, torí pé kíni owó yẹn wà. Ẹnìkan tiẹ̀ tí wọ́n fi sórí fọ́nrán títí ẹ̀, ó ní pé wò ó, tó o bá lówó yẹn tó tọ́ lọ́wọ́, máa bọ̀ jàre, ibikíbi tẹ́ ẹ bá fẹ́ lọ, màá gbé yín débẹ̀, màá fly yín out. Ooo, olówó ṣeun gbogbo tán Nàìjíríà. So ìròyìn lè pápápá olóògbé lọ pápákọ̀ òfurufú Muhammadu Murtala Muhammadu International Airport nílùú Èkó, níbi tí 117 Nigerians yébà tán ti rù wọ́n dàálẹ̀ bí ẹ̀kọ́ bìbà, wọ́n kóra wọn dàálẹ̀ ńbẹ̀ nígbà tí kíni lẹ́yìn ìgbà tí wọ́n há látàrí COVID-19 tí wọ́n há sáwọn apá àbìkan ní East Africa, láwọn Rwanda, Uganda àti Tanzania. Náà bá ní wọn lè ní àbí kankan àbí kan ní àìlè wọn padà, náà bá dá wọn padà sílùú Nàìjíríà. Tó pápápá ni mo sáré lọ gbéròyìn wá látọ̀dọ̀ àwọn àjọ tó ń ṣe kíni, tó ń ṣe pòkárí oúnjẹ àti oògùn, ìyẹn NAFDAC, National Agency for Food Drug Administration and Control. Nígbà tí kíni tí wọ́n ṣe kíni tí wọ́n seize 31 container, 31 container, ee ẹlẹ́dàá, 31 container of tramadol tó ṣe kíni tí iye rẹ̀ máa jẹ́ ₦1.3 trillion. Ẹ gbà mí. Wọ́n seize 31 containers of tramadol worth ₦1.3 trillion, wípé kó má wọ Nàìjíríà lẹ́yìn ìgbà tí wọ́n fi tó wọn létí. Tó pápápá mo gbéra lọ sínú eré ìdárayá ìlú bọ́ọ̀lù, kí n tó máa já lulẹ̀ pì, ẹ ṣáà ti mọ̀, ẹ wò ó. Sorry for the loser o, ẹ kú rọ́jú. Ṣọlí Banks, pẹ̀lẹ́ jàre, mo kí ọ dáadáa. Joshua ọmọ mi, pẹ̀lẹ́ o. Kí n tó mọ kí àwọn tó kù, KIP, pẹ̀lẹ́ okú àtẹ̀mọ́ra, pẹ̀lẹ́. Tó mo kí gbogbo àwọn Arsenal fans tó ń bẹ nílé agodo àtàwọn tó ń bẹ nígboro, àwọn tó ń fẹ́ wá dáadáa. Mo yọ̀ Solú Akínlóye tó ń gbọ́ mi dáadáa, Clock Africa tó ń gbọ́, Ṣẹ́gun Láìsí, ńlẹ́ o, ẹ mọ̀ kó àjàyè, ẹ kó àjàbọ́, àfìgbà tẹ́ ẹ gbé ife ẹ̀yẹ FA Cup. Ẹ wò ó, 2-1 òun ni Arsenal fi ṣe kíni náà fi ṣẹ̀gbọ́n fún Chelsea lópin ọ̀sẹ̀ tí wọ́n fi gbé ife ẹ̀yẹ FA Cup ní ọjọ́ Sátidé. Bí gbogbo ẹ ti lọ, ọmọ mi ní Gipizzi pẹ̀lú mi, ọmọ mi dáadáa, yóò mọ jayín lábala bẹ́bẹ́ sports, yóò mọ jayín bẹ́tà bó bá ti ń lọ lápá abẹ yẹn. Tó kí n dẹ̀ máa fẹ́lẹ̀ náà ṣe lọ Porto, tẹ́ ẹ̀ bá gbàgbé, lópin ọ̀sẹ̀ làwọn náà ṣe kíni lọ́jọ́ mú nǹkan lẹ̀, àwọn àti Benfica tí wọ́n ṣe kíni tí wọ́n dẹ̀ jáwé olúborí, tí wọ́n na Benfica, wọ́n dẹ̀ gba, wọ́n gba kíni Portuguese Cup. Ìyẹn ló máa jẹ́ 17th time tí wọ́n máa gba cup yẹn, àyẹn àwọn Porto.
Àní tó ṣe ń lọ lápá abala ibẹ̀ yẹn, ọmọ mi pẹ̀lú mi á máa jà yín better lórí Bẹ́bẹ́ Sports. Ẹ ní láti máa gbọ́ dáadáa. So eléyìí náà mo fi ń ṣe lọ, òun dẹ̀ fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń fẹ́ wa, ká lè jọba mọ́ gbádùn ara wa dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe sórí Clock Africa TV tẹ̀ ń wò yẹn. Ẹ dẹ̀ má gbàgbé láti follow mi lórí social media @mc_tobila bó ṣe wà lórí screen yìí yẹn. Olóòtú ètò mi òun náà lẹ̀ ń wò lórí screen yẹn, Ṣẹ́gun dot Lasisi ni. Ẹ follow ẹ̀ back to back, Clock Africa Network, ẹ follow wa dáadáa. Tó àwọn onímọ̀ wọn tán kọ́mínìlà lábẹ́lábẹ́, mi gbọ́dọ̀ gbàgbé wọn rárá. CLA Logistics, mo ti sọ fún yín sẹ́, ìrìn àjò kí ìrìn àjò tẹ́ ẹ bá fẹ́ rìn lólówó tí ò ga jara lọ, pẹ̀lú ìrìn pẹ̀lú àwọn dírẹ́bà tọkàn wọn balẹ̀, pẹ̀lú ọkọ̀ tó ṣe kíni tọkàn tọ́ ọkọ̀ tó yanrantí, tóun gan dúró dáadáa, tó dúró ńlẹ̀. Ẹ o, CLA Logistics náà lẹ lè ké pé àwọn náà lè ṣe kíni, àwọn náà lè ṣe iṣẹ́ yẹn fún yín 100%. Ẹ má gbàgbé pé lè ṣonígbọ̀wọ́ ètò lólówó péréte ni tí ò ga jara lọ rárá. Ẹ follow wa back to back, ẹ gbá wa láago, ká bá yín dòwò pọ̀, ká bá yín fẹnu sí i. Tó eléyìí ni màá fi máa ṣe lọ títí kíni, títí òpin ọ̀sẹ̀ tá a tún mọ́ pàdé, àbí títí ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé social distancing, ẹ má gbàgbé láti máa fọwọ́, ẹ má gbàgbé nose mask yín, èèbà, ẹ má gbàgbé hand sanitizer yín. COVID-19 ṣe wà ń gbòòrò ló ń jẹ́ bẹ́ẹ̀. Orúkọ sí tèmi ní Olúwatóbilọ́ba Moses, ọmọ bàbá Adé Ayọ̀, MC Tobi ní mí lójú àgbo. Ìlọ́yà oníbodè àpòmù, wọ́n ṣẹ́wọ́ sí mi nílé àgọ́dọ̀. Títí ìgbà náà tá a tún mọ́ pàdé, ó ṣe kí ni pẹ̀lú mi, ṣé o ti bá mi fọ plane yẹn? Ṣé o ti bá mi fọ táyà? Ó dàbọ̀, ire o.